Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yé Èkó. Tí èèyàn bá fẹ́ mọ bí èèyàn ṣe fẹ́ràn èèyàn tó, especially ọ̀rẹ́ ẹ̀ tó wá fẹ́ mọ bó ṣe níyì tó lọ́wọ́ wọn, máa ṣọ́ bí wọ́n ṣe ń ṣe sí ẹ lójú àwọn ọ̀rẹ́ wọn míì. Máa ṣọ́ bó ṣe ń ṣe sí ẹ. Torí wọ́n máa ń sọ náà pé tí ọkùnrin ò bá ní owó lọ́wọ́, ìwọ oníwà ló máa máa wò, bó tó bá lówó, ìwà tiẹ̀ ló máa wò. Máa ṣọ́ bí ọ̀rẹ́ ẹ, especially ọ̀rẹ́ ẹ, bó ṣe ń ṣe sí ẹ nígbà tí àwọn ọ̀rẹ́ mi ò bá wà níbẹ̀. Very, very important. Because ọ̀rẹ́ mi pàápàá kò fẹ́ kí àwọn míì mọ̀ pé àwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀, àwọn bẹ́ẹ̀ ṣeré. They will deny you anytime. They will put you down anytime. They will make fun of you in a joking way. Lójú ẹ, wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Sometimes they think it's funny. It might be funny to them, but it's not funny to you. Ìyẹn ni mi ò ní kí n fi sọ̀rọ̀. Because àwọn èèyàn máa ń tètè sọ fún èèyàn pé, "Ah, ọ̀rẹ́ ẹ ni lágbájá, ọ̀rẹ́ ẹ ni tàmẹ̀dù." But ṣé wọ́n wà nínú friendship yẹn? Because three cannot be friends at the same time. Ẹ lè máa sọ pé ọ̀rẹ́ ni yín, but it takes two to tango. Nínú àwọn tí bá sọ pé mẹ́ta ni yín, two láàrin yín ó máa wà closer sí the other third party. ABC. B ó lè wà closer to AC. Kí A kó wà closer to BC. Kí B kó wà closer to AC, vice versa. But máa ṣọ́ bí ọ̀rẹ́ ẹ ṣe ń ṣe tó bá wà lọ́dọ̀ ẹlòmíì. Then tó bá fẹ́ prioritize nǹkan tó fẹ́ ṣe, máa wo nǹkan tó kọ́kọ́ máa ṣe. Ṣé ìwọ ló kọ́kọ́ máa ṣe nǹkan fún àbí àwọn míì? Because ọ̀rẹ́ ẹ kò lè tú ẹ ní aṣọ níta kó máa ro fún ẹ nínú ilé. That's not your friend. Especially, especially, mo tún máa sọ lẹ́ẹ̀kẹta sí tọ́ta, especially if you are not like that to them. Torí ẹ̀ ló ṣe máa ń jẹ́ pé ká máa ṣọ́ bí ọkọ wa náà ṣe máa ń ṣe sí wa lójú àwọn family ẹ̀. Ká máa ṣọ́ bó ṣe ń ṣe sí wa lójú àwọn ọ̀rẹ́ ẹ̀, vice versa. Ìyàwó náà, ọkọ náà, a máa ṣọ́ bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe sí ẹ lójú àwọn ẹbí ẹ̀ náà, lójú àwọn ọ̀rẹ́ ẹ̀. Tí o bá fẹ́ràn nǹkan, tó bá nífẹ̀ẹ́ nǹkan, o ò ní fẹ́ hurt ẹ̀. Àwọn míì á máa pàrọ̀ tí ò make sense ẹ, ó fẹ́ràn ẹ. Fẹ́ràn now is action, not words. We cannot jump river fún ẹni tí kò lè jump puddle fún wa. Bí ọ̀rẹ́ tí mo pè lọ́rẹ́ mi, I can see bó ṣe ń ṣe sí ẹ, ìwọ ò rí. Wọ́n tó bá kọ number 6 nísìn, ẹni tó bá wà bí á rí number 6, ẹni tó wà ní the other end, number 9 ló máa rí. Nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. But if your friend tó bá ṣe bí ẹni pé you are nothing, especially tẹ́ bá wà ní midst of other friends, you just have to let them go. Maybe tó bá sọ fún o, torí ẹlòmíì tó bá sọ fún lè change. Some people, they cannot change. Torí ẹni tá a fẹ́ la mọ àmì tó fẹ́ ni. She might like those people more than you. Ẹ má yẹ ká tanra wa jẹ. You can see. Ọ̀rẹ́ mi ò máa pé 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 kò ní dá call ẹ padà wá dẹ̀ máa gbọ́ lẹ́nu ọ̀rẹ́ kẹta pé àná mo bá lágbájá sọ̀rọ̀, 4 hours la fi sọ̀rọ̀. Ìwọ dẹ̀ ti pé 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 kò return call ẹ. That's not your friend. Especially for those people that are over 50s and 60s. Tá bá tẹ̀ ṣì wà níbi 20s, 30s, 40s, which is not necessary nígbà míì a lè máa purọ́ tanra wa jẹ. But when you are in your 50s, even 40s pàápàá, 60s, 60s above, You need to discern who is your friend. You have to know who is your friend, who is always there for you. Ọ̀rẹ́ tó yẹ pé kò ní dàbí Judas Iscariot ní ayé ẹ̀, tó ní deny ẹ when you needed them, especially ọ̀rẹ́ tó yẹ pé o ever deny rẹ̀, you always there for them. Tó bá lè ṣe fún ẹ, please let them go. Wọn kì í ṣe Ọlọ́run, wọn dẹ̀ kì í ṣe oxygen. Nǹkan tí mo fẹ́ kàn sọ nípa ẹ̀ ní òní nìyẹn. Máa ṣọ́ bí ọ̀rẹ́ ẹ bó ṣe ń ṣe sí ẹ láàárín àwọn ẹlòmíì, wàá mọ irúfẹ́ tó ní sí ẹ. Ẹ má yẹ ká tanra wa jẹ o. Ẹni méjì kò ń pàdánù irọ́. Bí ìwọ tó ń pa fún tó bá mọ̀, àwọn tó ń parọ́ yẹn, wọ́n mọ̀ pé irọ́ làwọn ń pa. Ọlọ́run ò ní mú gbogbo wa. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Just know who your friend is. Don't get carried away. But sometimes some people, they will take all that kindness only, they will take it away from you. And don't let anybody turn you to a mean person. Don't believe pé kò sọ̀rẹ́, ọ̀rẹ́ ṣì wà, ọ̀rẹ́ gidi wà. Àwọn kan sì ní ọ̀rẹ́ ń sìn tó yẹ pé bí ọmọ ìyá wọn ni. Bọ́ ẹ máa ṣọ́ bó ṣe ń ṣe sí yín. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.